Sheikh Adam radiyallahu ta'ala anhu. Bàbá ní ìyàtọ̀ ń bẹ nínú wáàsí àti tẹ́síkírà kánà rẹ̀ ní létí. Wọ́n ní wáàsí àwọn sí wáàsí lẹ́ni tí ọba gbọ́ lọ́hùn gbọ́ tí ọmọ lọ́hùn. Ìrántí là ń ṣe fún múmìnì. Gẹ́gẹ́ bọ́lá ọba náà ti rí pé
فذكر فإن الذكرى تنفع المؤمنين.
Ọlọ́run ní sákìrì ànábì rán wa létí. Fàyín
الذكرى تنفع المؤمنين.
Ìrántí wọn máa ṣe àwọn mùmìnì láǹfààní. Inú tí ò yẹ kó bá yẹn lógìkì tí máa bá wẹ̀ dá lógìkì ní kú jẹ́. Ètò ti mú ọdá ìgbà tó lérò ó kò mẹ́gbà tó lérò náà ni. Làwọn onímọ̀ sọ pé wọ́n ní kú tóbi. Wọ́n níbi tí kú tóbi dé. Wọ́n wá ronú sáyà kan nínú Al-Qur'an ní Suratu Taha. Níbẹ̀ Sátánì ńgbà tó wá gbogbo ọ̀nà láti mú ànábì Ádámà kò rí mú gbogbo ọgbọ́n lọ́dá ibi kú ló ti mú. Gbogbo bí ṣe ń tọpa Ádámà tọba báyìí Ádámù ò ní ọ̀gẹ́sì Ádámà Ádámà ní rárá àwọn sùn láì lè sára yìí ọba tó nà kàn ní ìṣe Ádámà ní àwọn òbí mọ́mi kó láti jẹ́ náà ń wo débi ọ̀rọ̀ kú ọwọ́ rẹ̀ bá ó rí bẹ́ẹ̀ ni.
فوسوس إليه الشيطان قال يا آدم
Ádìní ádìní ádìní
هل أدلك على شجرة الخلد وملك لا يبلى؟ فبدت لهما سوآتهما وطفقا يخصفان عليهما من ورق الجنة فعصى آدم ربه فغوى.
Nígbà débẹ̀ tí ò rí mú nígbà tó wá fẹ́ gẹ̀ẹ́tì ẹ̀ ó yà.
قال يا آدم هل أدلك على شجرة الخلد؟
Wọ́n Ádámà. Ní tọ́ka rẹ ti kì í kàn tó o bá jẹ tó fi ní kú. Ádámà ní igi kan bẹ tó bá jẹ tó wọ́n ní kú wọ́n ní igi kan bẹ tó bá jẹ sàjára tó wọ́n lè tì.
وملك لا يبلى.
Ó ní kú mọ́tò tó ní kú àjílẹ̀ ní jiná.
فأكلا منها.
Tọ́wọ́ ti níbẹ̀ yìí wù dá o. Wọ́n kì í wá ká jẹ́ ká má fi kú ibi kúrò ti gẹ̀ẹ́tì ẹ̀. Wọ́n bá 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 jẹ igi náà.
فبدت لهما سوآتهما.
Ibi tó wọ́n ṣètánì ti bá mi. Ọ̀sẹ̀ ni wọ́n fẹ́ kú wọ́n sọ̀rọ̀ àfà. Ikú èsì kan tó yìí sí. Àìjẹ́ pé kò sẹ́ni wọ́n fẹ́ kú. Lọ́nà fi wá rìfá wa ní Suratul An'am yìí pé.
وهو الذي
Ọlọ́run fúnra rẹ̀ jẹ́ kó ọ̀pọ̀ pé gbogbo bá a ṣe ṣe yìí. Àwa náà fẹ́ sọ̀rọ̀ àwọn afẹ́ sọ̀rọ̀ àwa ní Ọlọ́run lórí ilẹ̀. Gbogbo tí ń ṣe náà ló ń kálukú ló lòun lè ṣe. Wọ́n máa bẹ́ẹ̀rí, wọ́n máa gan, wọ́n máa lọlẹ̀, wọ́n máa bọ̀, ẹbí wọ́n máa pàṣẹ lórí ẹgbẹ́ ń kọ́ lọ́wọ́ ọba ni. Ọlọ́run mọ̀ ibi tí ti gẹ̀ẹ́tì yìí.
وهو الذي يتوفاكم بالليل.
Lẹ́yìn kí n lọ. Wọ́n wà
وهو القاهر فوق عباده.
Wọ́n wà ní báyìí.
فوق عباده.
Àlùkò ìfọkàn báyìí àfáà ní kò sí ní jẹ́ bẹ́ẹ̀ kú ni. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe tó èmi ní rẹ́yìn gbogbo yìí. Kí lọ́nà wo fi rẹ́yìn ẹnì kọ̀ọ̀kan ikú? Pé bó ṣe wo tó ibi kú yìí náà ni. Èyí ló jẹ́ káwọn àfọ̀ sọ yìí pé àyà kan bẹ̀rù Kùránì sọ́ọ́tì wípé tàbáraka.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Wọ́n ní èmi kọ́ dákú.
والحياة ليبلوكم
Èmi ọ̀dákẹ́ máa sẹ̀mí.
Ní àti bó ṣe wọ ọjẹ́ láyé kó o jó lówó ìjọ gbẹ̀yìn rẹ ní kú. Bọ́ ọjọ́ lọ́lá ìjọ gbẹ̀yìn rẹ ní kú. Bọ́ ọjọ́ ní mímọ́ ìjọ gbẹ̀yìn rẹ ní kú. Bọ́ ọjọ́ láyé mọ̀ ìjọ gbẹ̀yìn rẹ ní kú. Kódà bọ́ ọjọ́ tálíkà tó rí nǹkan kan jẹ. Kò ní torí pé tálíkà ni kò yẹ kó wọn kú mẹ́ fi bẹ́ẹ̀ níjọ́ mo ti dá lólòsì yóò kú náà ni.
الله.
Ikú ni ọ gbẹ̀yìn lọ́lọ́run tó ṣe wàhálà fúnra ara rẹ̀ títí lọ sí Suratul Mu'minun. Ó wàhálà ló ṣe lórí wa wo bí Ọlọ́run tó lójú ọmọ wo bí tó lọ parí ẹ̀ sí.
ولقد
Ọlọ́run Ọlọ́run ọba.
خلقنا الإنسان من سلالة من طين.
Bí ọmọ èèyàn bàbá ńlá yá dàgbà tí ń jẹ ọmọdé àbí àròfọ̀.
ثم جعلناه نطفة في قرار مكين.
Ìyá ni mo ti dá níbi nǹkan lẹ́lẹ̀ mo ti fún un. Mo wá lọ fi sí kíni, mo lọ fi sínú kọ̀rárì màkì, mo lọ fi sínú wúùbù nínú kọ̀rọ̀, mo tọ́jú ẹ̀ sínú ìyá rẹ̀.
ثم خلقنا النطفة علقة.
Ọlọ́run wa bẹ̀rẹ̀ sí ní yí omi, mo ní ọdẹ jẹ ẹ̀jẹ̀.
وخلقنا العلقة مضغة.
Ó di egun, mo wá nígbà tí ó padà di tí ó bẹ̀rẹ̀, mo ní ọdẹ dátọ́ gbẹ̀yìn yányá.
ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.
Wọ́n ní abímọ Ọlọ́run bẹ́ẹ̀ báyìí ni mo yẹra mi tabarakallahu ahsanul khaliqin fún ọba tí dá nǹkan dá nǹkan ń bọ̀ wá dẹ̀dá tán, ó dùn rí, ó dùn wò, wọn á ní wọn dàgbà, èyí tí ó dolówó dolówó, èyí tí ó di gọ́fúnà di gọ́fúnà, èyí tí ó di mínísítà di mínísítà, èyí tí ó di pírẹ́sìdì di pírẹ́sìdì, èyí tí ó yà fáńbá, èyí tí ó Ọlọ́run lọ́dà Ọlọ́run pàṣẹ wá dà tán ẹ̀ wá lọ lórí rẹ̀ wì.
الله.
Gbogbo nǹkan sì ń ṣe, gbogbo nǹkan dàgbà, gbogbo nǹkan nù, Ọlọ́run tó bá dùn lọ títí.
ثم إنكم بعد ذلك لميتون. ثم إنكم بعد ذلك لميتون.
Ọlọ́run ní kúkú rẹ̀ parí ẹ̀ sí. Lọ sí ní tẹ́lẹ̀ fi kú. Bẹ́ẹ̀ bá ṣe ṣe tó ikú náà bẹ̀yẹ̀. Òun ni máa mú mi ṣe wá sọ́pọ̀lọpọ̀ ọgbà yìí pé fúnra Ọlọ́run ló mú nǹkan márùn-ún wá ládàáwò. Ó fún wa solúsàn mẹ́rin, ó fún wa solúsàn ẹ̀yọ̀ kan. Kí ni nǹkan márùn-ún tó mú wa ládàáwò? Ọlọ́run lè mi Ọlọ́run.
ولنبلونكم بشيء من الخوف.
Ó yìí dán yín wò pẹ̀lú ẹ̀rù.
والجوع.
Àdáwò lẹ̀rú jẹ́.
ونقص.
Ebi pípa àdáwò ni.
ونقص من الأموال.
Ká ṣàfẹ́kù ara wa bá ṣàfẹ́kù bàbá wa yìí àdánwò ni.
والأنفس.
Owó ọmọ àdínkù àdánwò ni. Ká ṣàfẹ́kù ara wa àdánwò ni.
والثمرات.
Nǹkan èso wa kójó náà hùn ká má rere òkókó àdánwò ni.
وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة.
Ọlọ́run ní alẹ́ Muhammad. Bá mi fún wa ní sùúrù o.
الذين إذا أصابتهم مصيبة.
Àwọn Ọlọ́run ló ti wá pé mùsíbà ní kú. Ọlọ́run fúnra ẹ̀ ló pe kú ní mùsíbà. Ikú èyí ṣe nǹkan tí ẹ lè tètè máa wẹ́pọ̀ ń bá òun.
الله.
Bí sẹ́yìn níbẹ̀ láyé náà lọ bá wa ká máa lọ ọ̀hún kí lọ́mọ tó lè bá lọ́hùn. Ọ̀hún náà ló ọ́ padà má gidi ní. Ọ̀hún náà ló kó yìí sí báwọn iṣẹ́ wo ló gbé dání tọ́ka rẹ̀ balẹ̀ sí tọ́fẹ́ gbé lọ́wájú Ọlọ́run? Tọ̀fíà òpè tó ọba dọ̀run anábì ní ẹ má tọrọ kú.
Sallallahu alaihi wasallam.
Ẹ bèrè Kẹ́mi yóò kú o. Tó bá pẹ́ ni tí ń ṣe dáadáa ni kó lè ṣe dáadáa sí i. Tó àjọpẹ́ tí ń ṣe lọ́run ni kó lè ráyè láti fi kú bẹ̀sẹ̀. Márùn yìí.
وبشر الصابرين.
Ọlọ́run ẹ̀ bọ́ bá fi àmùsíbà yìí wọn kàn án bá fún wọn ní ròódùnú yìí pé.
وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة.
Márùn wá ní ẹrù, ebi,
نقص من الأموال.
owó dínkù, kásàfẹ́kù ẹ̀mí, kásàfẹ́kù kó o èrè oko wa.
والأنفس. والثمرات.
Ó wá jẹ́ márùn, ó wá fún wa ní solúsàn mẹ́rin. Àkọ́kọ́ ni kẹ́rù ọmọ bà wá.
والجوع.
Ẹlẹ́ẹ̀kejì ní kébi ọ̀pá wa. Ó wá ní tọ̀ bá fẹ́ kẹ́rù ọ̀pọ̀ ọmọ ọ̀fẹ́ máa bẹ̀rù àyà rẹ̀ ń jọ ọ̀fẹ́ bẹ̀rù mọ́. Ebi ń pọ̀ ọ̀fẹ́ kébi ọ̀pọ̀ ọmọ. Solúsàn méjèèjì ní solúsàn méjèèjì ní bí láàfin.
قريش إيلافهم رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ọba ti dé lábí ẹ̀rọ onígbọ̀ níbi onígbọ̀ ọmọ ó fún wa solúṣẹ̀ yìí wọn. Ọ̀wá owó rẹ̀ wá ń dínkù ọ̀ ń sọ́ọ̀tì ọ̀fẹ́ kó rẹ̀ máa pọ̀ sí i ni. Ike èrè oko rẹ̀ wọ̀ lójútu ẹ̀ ìkà ń jóná ni ó fún wa solúṣẹ̀ méjèèjì náà ó tọ́ kówó rẹ̀ bá ń dínkù tọ́fẹ́ máa pọ̀ sí àbí nke èrè oko rẹ̀ ń jóná lójútu ẹ̀ tọ́ jẹ́ bí àgbẹ̀. Ọlọ́run ní solúṣẹ̀ méjèèjì fáwọn
فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
Solúṣẹ̀ rẹ̀ ní sìgìfárù. Bóyá bá ti sọ sìgìfárù, owó yóò máa pọ̀ sí. Bí a bá ń ṣe sìgìfárù, nǹkan oko yìí ti jọ́ kò ní jóná nínú márùn-ún. Ọwọ́ àfikún lẹ́kọ̀ọ́ wa mú solúṣàn wá. Dédé kí ni solúṣàn tá a bá fẹ́ kú kó fún wa. Wọ́n lọ sí pé ní dẹ́ńjà oní mùsíbà ni. Ìtọ́ wa pè ní mùsíbà tí a bá nílé akáyì á sá fún ni. Èyí tí wọ́n wá fèsì fún wa ní pé.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ọlọ́run lẹ́ni sá fún kù o. Ọlọ́run ní kú tẹ̀ ń sá fún o. Ẹ pàdé ẹ. Gbogbo bí ọba sá lọ bí débi tó sá lọ wọ̀ ọ̀nà ní fún. Ọ̀nà ní fún tí ọba ti dé ló kù. Gbogbo ń tọ́ ọmọ tó rò yí pé kò ní bí okú náà lọ́wọ́ sọ di níṣẹ́ tí ọwọ́ wá sọ́dọ̀ rẹ̀. Ọba tó wà máa bí kú ṣe tó. Nígbà òun náà kì í òun ṣàdáwò fún yín ni kò yí sí i ló fún wa máyà ní ìwá ní sùràtù kí ni àtúmọ̀rìkọ́. Ipe
إنك ميت.
Ọlọ́run ní má fi kú yọ̀yàn. Bí a bá ti kú tó ọba fi kú yọ tí wọ́n ní kú ni.
إنك ميت وإنهم ميتون. إنك ميت.
Ní a bá lọ ànábì, ànábì kú yọ sọ́dọ̀ tó ti kú yọ náà.
إنك ميت.
Ọlọ́run náà bá fi ẹsẹ̀ ẹ̀yẹ pé ó kú. Ọlọ́run náà ló kú.
وإنهم ميتون.
Ọlọ́run ọ̀sẹ̀ tí ò ní kú. Bí kò ṣe wá tó nì tó máa kíjọ́ ọdẹ gbàyàn mẹ́ta náà lè ti bẹ lára kù. Ẹ̀rù àbẹ́yìn mẹ́ta ni màmú. Kí lẹ́rù àkọ́kọ́ iṣẹ́ tí kú máa ṣe múná lẹ́rù bẹ̀. Àkọ́kọ́ sẹ́yìn tó máa ṣe gan yọ sọ ní dáwọ́. Yọ sọ dáwọ́. Gbogbo ilé tó ti pàṣẹ lánàá lẹ̀ yìí tó débẹ̀ ní ìkòkò kankan bẹ́ẹ̀. Àwọn kọ̀ọ̀kan lọ́lọ́run ṣẹ́kù bẹ́ẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ikú ló jẹ́ ní wọn dákẹ́ rọ́rọ́ bá wọn. Wọ́n ti pariwo lánàá. Àwọn bá kú dé tó ká wọn tẹ̀léra wọn ibẹ̀ dá. Iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì kú máa ṣe gan gbogbo tó kójọ yóò sì tún ká. Ẹ̀yin bẹ́ẹ̀ bá fún lọ́wọ́ aṣọ nígbà náà wọ́n pinnu ẹnìkan mú da mẹ́ta ìdá kan, ẹnìkan mú da méjì, ẹnìkan mú ní fífún. Sáwọn tí ń pè yìí ni wọ́n ṣiṣẹ́ rẹ̀. Ikú lọ́fà tóbi di pé tó kójọ wọn túká. Ẹ̀kẹta tí ikú máa ṣe yóò wá sọ alágbára dọ̀lẹ́. Àwọn ọmọ alágbára wọn mọ̀ ayọ́ lẹ́tẹ̀ bí ìgbà tó yẹ pé wọn ò pàṣẹ lánàá. Aṣọ alágbára dọ̀lẹ́. Ìsọ alágbára dọ̀lẹ́ yí pé sí àti bẹ̀lẹ́ ìfowópamọ́ gan fìyẹ̀ fáwọn tí wọ́n ti lọ. Yá ẹrù tó fẹ́ dálẹ̀ ìta lọ́wọ́ adálẹ̀ fún báyìí. Lọ́jọ́ kọ́ lọ́wọ́ máa sọ bẹ́ẹ̀ Suratu Nisa yìí pé.
وليخشى الذين لو تركوا من خلفهم ذرية ضعافا خافوا عليهم.
Ìyá àgbà náà fún alẹ́ yìí. Ọlọ́run ní èrè wọ́n lè yá
وليخشى من خلفهم ذرية.
Ẹ̀yìn yẹn àgbọ̀dọ̀ pé nǹkan kan lọ́run láyà ni ẹ̀yìn kan kà láyà.
Ìta ní ọ̀bọ̀ mánéjì ẹ̀yìn yìí báyìí. Yorùbá ní tá a bá rú lójú là á tì. Talẹ́nu tó fẹ́ bọ́ mánéjì ẹ̀yìn. Ikú ní fà. Ẹni bá tí wàá mọ̀ pé kú ń bẹ, èyí tó dáa fún ni pé kó palẹ̀ mọ́ fún un. Ee sọlúṣà kùnì kí palẹ̀ mọ́ fún máa wulẹ̀ tara rẹ̀ tásà wádìí mi náà dúnìyà.
فإنك لا تدري فإنك راحل وبدي فإن الموت لا شك نازل. وبدي فإن الموت لا شك نازل. تزوج من الدنيا فإنك راحل.
Palẹ̀ mọ́. Ọlọ́ni palẹ̀ mọ́ láyé o. Palẹ̀ mọ́ o.
راحل.
Ọlọ́run ní orí ìrìn àjò ráì olùdébí ni. Orí ìrìn la wà láti inú ìyá wa àtijọ́ síbí. Sọ́kò fàlàyé jẹ́ àkó bí àtúnlọ. Sí tó lè fi pé lẹ́yìn o. Tètè èyí á tètè palẹ̀ mọ́ láyé ni. Ó fẹ̀sìn palẹ̀ mọ́. Ó fi dáadáa palẹ̀ mọ́. Ó fọ̀rọ̀ rí palẹ̀ mọ́. Kó ṣàtúnṣe, kó so gbogbo nǹkan pọ̀. Ẹ̀dá ọ̀gbọ́dọ̀ kú wọ́n ní báríkà wa. Wọ́n gbọ́dọ̀ fíìlì rẹ. Gbogbo ẹ̀dá tó bá kú tí wọ́n fíìlì ẹ. Àlìjáná rẹ mi o.
لا إله إلا الله.
Sánú àwọn èèyàn torí alágbára yìí dọ̀lẹ́. Alágbára dọ̀lẹ́ mo sọ àgbógbò tí Ọlọ́run ti yọ wá sí. Irú àwọn àmì ní oní iṣẹ́ akásàkásà tó dìbò. Ọ̀nà ìdìbò kọ̀ wá wọlé mo ní iṣẹ́ akásàkásà lọ wọlé ìpínlẹ̀ yìí. Ká ikú mọ̀ báyé jẹ́ o. Lẹ́yìn ikú bọ́lá jẹ́ ọmọ sàkásà lọ wọlé ọ̀nà ìdìbò lásán kò fẹ́ di gọ́fúnà ẹ fi àgbàdo náà rà lọ ni. Wọ́n lè yẹ sọ̀rọ̀
وليخشى الذين لو تركوا من خلفهم ذرية ضعافا خافوا عليهم فليتقوا الله وليقولوا قولا سديدا.
Ní ẹ̀ bá ti kó ní pósẹ́sì bóyá kò yẹ kó dìbò wọ́n kàn ní sáká gbàdúgbà máa lọ wọ́n ní nàbà wà tó jòkó ní àwùsì láti tí sàkátà ti ṣe bẹ́ẹ̀ yìí. Wọ́n máa yẹ ọmọdé ní títì ní bẹ́ẹ̀ ká lọ léwe. Yọ da àwọn sí léwe. Níjọ́ tí páwà wà tí ké tí páwà di ẹ̀yẹ páwà ti di ẹ̀yẹ nìsín. Nígbà tí nǹkan lágbára. Àwọn èèyàn wọn àwọn jẹ́yàn nígbà tí nǹkan lágbára làwọn ológun wọn bá ṣe. Bí ẹ bá ṣe kú, yìí tí kú dálẹ̀ nù. Tọ̀nìyàn fi padà má fún kú. Ẹ̀yìn wọn ní ó le jù. Àmọ́ báwo máa ń sàánú ẹlòmíì o. Irú bàbá tọ́lọ̀ yìí. Lọ́wọ́ máa ń sàánú ẹlòmíì gan. Kò ní wú àmọ́ lọ́wọ́ máa ń sàánú yẹn. Kò sí wọ́n máa pe kíníkà ní ọ̀nà pósì kọ́. Ọ̀nà pósì express yẹn gbà wà nìjẹ́ náà òun ni kọ́ yọ kó tó kú. Express ni wà nìjẹ́ náà èmi kò wí ànábì ló wí. Ọlọ́run máa fi fọ gbogbo ẹ̀ṣẹ̀ má láre dání yóò wá lọ́dọ̀ Ọlọ́run lẹ́ni tó máa kanga. Bí bá ti dé lọ́lọ́run máa wẹ́pọ̀ wẹ́ pé kọ́ máa bọ̀ wá máa bọ̀ wá ẹ́. Ẹ ń gbọ́ lára ìlọ́wọ́jọ́ lọ́dún ìṣẹ̀lẹ̀ ọ̀hún wípé máa bọ̀ wá kò sí kí wọ́n máa wí fún ẹ̀rẹ́ ní bẹ́ẹ̀ ta ẹgbẹ́ yẹ́ àyíwá rẹ̀
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.
Olúwa bá wa kẹ́ wa.
Àmín.
Tẹ̀gẹ́tẹ̀gẹ́ fún wa. Olúwa yọ́nú sí wa.
Àmín.
Òbí dínú fún wa.
Àmín. Bàbá wa àìsàn ní Olúwa bá wa kẹ́ wọn. Àmín. Yọ́nú sí wọn. Àmín. Olúwa bá wa kẹ́ wọn. Àmín. Síbẹ̀síbẹ̀ fún wọn. Àmín. Bàbá wa Àdìsá ní o. Àtàwọn tó bí wọn. Àmín. Olúwa bá wa kẹ́ wọn. Àmín. Àforíjì fún wọn. Àmín. Olúwa bá wa kẹ́ wọn. Síbẹ̀síbẹ̀ fún wọn. Bàbá wa Àdìsá ní o. Àtàwọn tó bí wọn.
Kásá ìyọ́nú sí gbogbo wọn.
Ọlọ́run bá yọ́nú tó kọ́.
Àtàwọn tó bí wọn.
Àtàwọn tó bí wọn.
Àtàwọn ìyàwó wọn.
Àtàwọn ìyàwó wọn.
Àwọn ẹ̀gbọ́n wọn tó bí wọn. Gbogbo àwọn bàbá bàbá.
Gbogbo àwọn bàbá bàbá.
Lórí bàbá wa Mọ́mú Eléwú.
Èyí tó bàbá ìmọ̀mọ́ ẹlẹ́wù.
Ọlọ́mọṣà láti gbogbo wọn.
Ọlọ́run gbogbo wọn.
Ọlá tuntun lọ Ọ̀tẹ̀ ló fi ṣe.
Ẹ̀yẹ tó lè rí Ọlọ́run. Ẹ̀yẹ tó lè rí.